Birthday party. But kò sí bá ṣe ní ganu sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, because èmi like kí n máa ṣe ganu sí immediately tó bá ti ń ṣẹlẹ̀, ó yẹ yín, so that wọ́n máa lè make sense, so that àní máa muddle àwọn shows yẹn up. Ṣé rí ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, hey, wọ́n má fún wa ní ọmọ tó jẹ́ wípé torí pé bàbá ẹ̀ ò lówó lọ́wọ́, torí pé bàbá ẹ̀ ò jẹ́ èèyàn láyé, ọmọ bàbá gbẹ́kọ̀ǹga gbẹ́kọ̀ǹga lásán lásán. Hey, ìwọ Ọlọ́run, ó wá fẹ́ jí bàbá oníbàbà gbé. Lizzy Anjorin, wọ́n ní kó bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Yéè, ẹ̀sìn ìpọ́ o. Ah, mo like ọmọ Aláàfin yẹn, very classy. Ah, ó ti rí wípé irú wèrè ọmọ lásán lásán, ìkejì ajá yìí, ọmọ olórí burúkú olè yìí, ọmọ tó ẹ̀yẹ̀ ṣe anniversary olè 2 years ní last week, tí gbogbo àgbáyé mọ̀ as olè, wọ́n á máa bá àtàkùrọ̀sọ. Kí ló fẹ́ fa bullshit? Ah, mo wá like nǹkan tọmọ yẹn wá ń ṣe. Ọmọ yẹn wá ń fi keyboard àtàwọn òyìnbó ńláńlá ńlá tó jẹ́ pé Lizzy Anjorin bó ṣe wà yẹn, èyí láti olórí burúkú tó bàjẹ́ ní kó bẹ̀rẹ̀ láti pé láti kíná kan ń bí, kíná kan ń bí, nǹkan tí láti yóò máa sọ nìyẹn, kò lè yé tọ́yẹ́ pé máa ní láti lọ gbé dictionary láti lọ wo àwọn òyìnbó yẹn. Ah, Lizzy Anjorin, ó lè dùn mọ́ta ibi tí o lè mú ẹlẹ́wù. Oh my God, ibi tí o lè tó mú ẹlẹ́wù dé, ó tún lọ jí bàbá oníbàbà gbé. Ẹ wá gbà wá lọ́wọ́ mo lè. Hey, ah, ìwọ Ọlọ́run, má má jẹ́ ká ṣẹ̀sìn awọ́rò o. Ìwọ Ọlọ́run, lẹ́yìn ìgbà tá a bá ti ṣe anniversary olè tá a jà lọ́jọ́ sí, tó yẹ ká fi ẹ̀dọ̀ lórí òróǹro ká máa fi gbádùn àwọn ọ̀sẹ̀ tó bá kù, ká máa fi ṣe wèrè orí wa lọ, ká wá fi ń ṣe ẹ̀sìn. Ah, ìwọ Ọlọ́run, from one ẹ̀sìn to another. Ayayayayayay, Lizzy Anjorin, ah, mo like nǹkan tọ́lọ́run bá mi ṣe fún ẹ. Ọlọ́run jọ̀ọ́ má pa Lizzy o. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má tí ì pa Lizzy báyìí o. Mò ń gbádùn àwọn ẹ̀sìn tí Lizzy Anjorin ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ̀sìn ìbàd. Lizzy Anjorin, ó ṣẹ̀sín. Ìwọ tó jẹ́ wípé olóṣó ni ẹ́, olóṣó ààfin Ọ̀yọ́, side chick Aláàfin, ọmọ tó yẹ pé gbogbo nǹkan tó kójọ tó fi yẹ pé òun fi di èèyàn lẹ́nìí, tó ń parọ́ pé bàbá wọ́n sọ̀rọ̀ kan sínú ayé mi, bàbá wọ́n gbàdúrà kan sínú ayé mi, òun ló gbé mi débi tí mo délé. Ìwọ tó jẹ́ wípé gbogbo owó tí bàbá Aláàfin tó kó pamọ́ fáwọn ọmọ wọn, ó ló ń fi òbò gbá gbogbo ẹ̀ ní ààfin. Ìwọ ọmọ òṣì, ó ti bóra tán gbogbo ìgbà yẹn, gbogbo ara ti funfun tán bíi pọ̀nmọ́ funfun. Olòṣì ọmọ, ó lọ ń fi òbò jagun, ó lọ ń fi òbò jagun ní palace, tó fi ń gba gbogbo àwọn ẹrù Aláàfin tán pátápátá. Wọ́n wá lé ẹ̀ dànù. Àwọn ọmọ Aláàfin ni pé wọ́n bọ́jọ́ kọ́ gbé lọ sí kóòtù nígbà tó kọ́kọ́ jí ilẹ̀ bàbá Aláàfin of Ọ̀yọ́, tó ní pé wọ́n ń ta California, California kọ́, Lizzy Anjorin Paradise City. Ṣó rántí? Ṣó rántí? Olórí burúkú ọmọ, mo tẹ̀rí pé o ti change glasses ojú ẹ̀ lénìí. Àní mo sọ fún yín pé orí péèjì mi ló máa ń kú sí. Wèrè, orí péèjì mi ló máa ń kú sí. Ó ti kú sórí péèjì mi, ó wá mú glasses bíi ti bàbá Sàlá, ó wá gbé yẹn sójú lé ní, ó wá dàbí àkọ́bí òwìwí. Very ugly, very raz, local, classless bitch. Ajíbàbà gbé, o lè mú ẹlẹ́wù títí títí títí, kò sí nǹkan tó lè jí gbé. Lizzy Anjorin, kò sí nǹkan tó lè jí gbé. O tún ń jí bàbá ní bàbá lórí social media. Ṣé dandan ni? Ìwọ Ọlọ́run, ẹ̀ wá gbà wá. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣe ládùúrà wípé ọmọ olórí burúkú tó ṣẹ̀ṣẹ̀ wọ́gọ́wọ́gọ́ bíi sọ̀ǹda Haúsá kan kò mà ní tí bàbá yín gbé lọ́mọ yín lọ́wọ́ lẹ́yìn òkú bàbá yín, kò mà ní tí bàbá yín gbé. Ẹ máa ṣe àdúrà gidi, torí àwọn tó wà níta ń sìn àwọn bíi Lizzy Anjorin, olè Ìdúmọ̀tà, Àkànkẹ́ Ṣọlá pé gbéwìrì federal, bí kò máa jí nǹkan oní nǹkan ni o. Kí Lizzy máa jí nǹkan oní nǹkan ni o. Kò sí nǹkan tí ò lè jí. Lizzy, ṣé dandan ni? Is it by force? I don't get it. Is it by force? Lizzy, I don't understand. Ṣé nǹkan ló ní kí olórí burúkú ìyá ẹ, aṣièrè ìyá ẹ, tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ya wèrè kú, tó yẹ wípé ó máa ń rìn òwò lọ sínú ọjà ní táwọn máa fi ìró, táwọn máa fi lè mú títì, tó bá ti gbé ike abọ́ dání, tó máa fi tọrọ donation. Ìyá tó bí ẹ nínú ilé àfọ́kù tó ya wèrè kú, tó fọsẹ̀ tó fi ṣọ́kú láyé, Ṣé nǹkan ló ní pé kó lọ lóyún fẹ́ni tí ò mọ̀ ní ìwọ Ọlọ́run? Ta ló ní kó jẹ́ bastard child, Lizzy? Ta ló ní kó jẹ́ bastard child tó jẹ́ wípé ó wá ti wá wò pé ta ni mo wá máa jí gbé ní bàbá o, bàbá tí mo kú ní olórí burúkú bàbá èmi ìmọ̀ bàbá mi, ọmọ àlè ni mí, mi ò ní bàbá. Ó wá fẹ́ mú Aláàfin of Ọ̀yọ́ nígbà tí kí bàbá yẹn ti kú, wọ́n lè sọ̀rọ̀, ó wá fẹ́ máa jí wọn gbé. Lizzy Anjorin fi bàbá oníbàbá lẹ̀. Ọlọ́run, ẹ̀ wá gbà wá. Mi ò ríru eléyìí rí, mi ò ríru eléyìí rí o. Ṣé dandan náà wo gbogbo àwọn tí bàbá yẹn bí, èwo nínú wọn lọ́wọ́ máa sọrú àwọn òyìnbó bọ́ọ̀lùgì tó ń jábọ́ lẹ́nu ẹ paraparaparapara? Èyí school ò lọ, èyí school ò lọ, ó wá ń lọ sínú gallery ẹ, ó wá ń yọ àwọn picture ayé àtijọ́ bàbá ń bàbá, ó wá fẹ́ máa fìyẹn pọ́. Àná ọmọ yẹn sọ fún ẹ wípé ọmọ yẹn, ìyẹn àǹtí yẹn, ọmọ original ọmọ Aláàfin of Ọ̀yọ́ gangan yẹn, original original. Fọ́tò ayé àtijọ́ kó o yọ, kó o yọ bóde. You are still not their family. You are still not their family. Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn. Sister Lizzy Anjorin Olèdùmọ̀tà, happy birthday ma. I wish you all the best. Mo rò pé gbádùn dé yín lénìí. Many, many, many more years in Jesus' name, amen. Lizzy Anjorin, ó wá takú sórí bàbá ń bàbá, ó di Akíntọ́lá takú lórí bàbá ń bàbá. Ẹ̀ wá gbà mí ní ìwọ Ọlọ́run. Struggle o, justice for àwọn ọmọ Aláàfin o, justice for àwọn ọmọ Aláàfin o. Àwọn ọmọ olè wọ̀nyí ti fẹ́ lọ sí palace o. Bàbá ní bàbá ti kú, Lizzy Anjorin ò tún èèkan lọ́rùn bàbá ń bàbá o. Ẹ gbà wá lọ́wọ́ ọmọ àlè tí ò ní bàbá yìí o. Olórí burúkú ọmọ òfò, ìlara ti balẹ̀ ayé ẹ̀ jẹ́, ìlara pa ẹkú mọ́ ẹ̀ṣẹ̀ rí ní oní low self esteem. Ṣé nǹkan ló balẹ̀ ayé ẹ̀ jẹ́? Ṣé nǹkan ló ní kó lọ? Ọlọ́run ti mọ̀ pé olórí burúkú ọmọ ló ṣe dá ẹ sínú ilé tálákà mania. Àwọn òbí ẹ tálákà kú, àwọn òbí ẹ wọ́n tálákà láyé, wọ́n ń gbọ́ lọ́run. Ìyá ẹ báyìí kò bá ẹ o tálákà, tálákà mania níyín. Ó wá ti wá wò rárá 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 rárá. Olè, olè, ọmọ olórí burúkú, ọmọ olè. Ṣáwọn olórí burúkú tó máa ń ṣọwọ́ sí ẹ lóbòǹgbà yẹn lábẹ́ bíríìjì, àwọn baálé ìgbèríko, àwọn bíríkìlà, òórí ẹ, òórí wọn mú ní bàbá àlọ́ lè ní ẹ. Lizzy Anjorin, olè ní ẹ, olè pa ẹ́ kú. Aláwọn bàbá Aláàfin of Ọ̀yọ́, wọn níbẹ̀ kò fi bàbá wọn lẹ́ẹ̀lẹ̀, wọ́n ní kò fi bàbá wọn lẹ́ẹ̀lẹ̀. Ṣe dandan ni? Lizzy Anjorin, is not by force. Lọ́wọ́ bàbá ẹ, lọ́wọ́ bàbá ẹ, ọmọ àlè tí ò ní bàbá, bastard child, olórí burúkú, ọmọ òfò. Ó dẹ̀ ṣe o, tó bá polówó fíìmù Bíọ́dún Ọ̀kẹ́ owó yóò dáa fún ẹ tí ó pọ̀ tí ó pọ̀. Olórí burúkú, ká nípa oní sense ni, ká nípa oní common sense ni. Lizzy Anjorin, ó yẹ kó o ti rí wípé bó o ṣe wà yìí, ìwọ náà fi ń ṣe promo, ìwọ náà fi ń ṣe promotion àwọn movie wọn pátápátá. Olórí burúkú ọmọ, nígbà tí kò ní brain tó ń lò, kò lọ́pọlọ. Ṣé o rí pé bó ṣe ń pariwo bẹ́ẹ̀ làwọn fíìmù yẹn ń lọ sókè sí? Ọpẹ́lọpẹ́ ẹ, ọpẹ́lọpẹ́ ẹ lára behind the scenes, ọpẹ́lọpẹ́ ẹ lára Ọbaṣabí àǹtí tó tún wá ti rí pé ẹni alájà ó ti lọ gbádùfàtì fún Akeem báyìí. Jọ kó bá wa tún mú ẹni alájà ó, kó bá wa mú lọ́rùn lọ́la o, kó wá bá wa mú lọ́rùn lọ́la o. Olórí ibu, ìwọ tó jẹ́ wípé wọ́n ò bẹ́ ẹ ṣeré, even nígbà tó sọ pé òun ṣe tíátà ọ̀hún gan, wọ́n ò bẹ́ ẹ sọ̀rọ̀, wọ́n ò bá ẹ ṣeré, wọ́n ò mọ̀ ẹ́ rí. Nítorí pé kí ni? O raz olókà, wọ́n ti rí pé o wà fetish, olóògùn ìkà ni ẹ́. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di rédíò àsọ̀rọ̀mágbèsì, ó wá sọ̀rọ̀ ẹ̀ dẹni tó ń fúnni ní free advert. Lizzy Anjorin, ara ẹ̀ ló ń ṣe, ara ẹ̀ ló ń ṣe. Ó wá ń bá wọn polówó fíìmù wọn kí orí bíi tí orí yẹn views bí ọdún òkè owó rí láàárọ̀ yìí. Mo sì àní mo like gbogbo wọn, wọ́n ti dà sí ẹ lára, wọ́n ti rí pé wèrè ni ẹ́, wọ́n ti rí pé wèrè aláṣọ ni ẹ́. Ah, Ọlọ́run. Ọlọ́run má yẹ ká bí wèrè lọ́mọ, Ọlọ́run má yẹ ká bí wèrè lọ́mọ o. Èmi ò ṣàlọ́rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ because èmi ń lọ ibìkan ni mo kọ̀ wọ́n pé kí n sáré gbẹnu sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Mo sáré gbẹnu sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ó wá dàbí òwìwí láàárọ̀ yìí. Ṣé kí mo ní kó wọ glasses mi bá ìwọ Ọlọ́run? Lizzy Anjorin, èmi mo máa pa ẹ́.
Orí péèjì mi ló máa ń kú sí. Orí péèjì mi, ibẹ̀ ló máa ń kú sí. Bó ṣe bó ṣe wà yẹn, kò ní tí ì sùn o. Bí Lizzy Anjorin ṣe wà yẹn, ṣe rí torí pa ti sọ pé kò nílé, ó wá lọ rent, ó lọ rent hòtẹ́ẹ̀lì, ó lọ rent hòtẹ́ẹ̀lì, ó wá sùn sórí hòtẹ́ẹ̀lì, ó wá dàbí òkú tó ti kú látọdún 3. Olórí ibú, homeless lọmọ látilẹ̀, homeless lọmọ látilẹ̀. Tó bá bí ẹ̀dá ṣe borí bọ́lá ṣàbí ṣe máa ń ṣò gbogbo inú yàrá yẹn tó máa ṣò ẹ̀ fún wa. Àní mọ̀tò dẹ̀ ń gbé nílé slice bread yẹn, máa ń ṣò living room ẹ̀ fún wa o. Lizzy Anjorin wá ṣò wa ní yàrá tó dúró sí lálẹ́. Lizzy, ọmọ òfò, olè, kí ni mo sọ fún ẹ? Kí ni mo sọ fún ẹ? Mo ní tó bá ti ń kúrò l'Àbújá, kó fẹsẹ̀ kan dé Port Harcourt. Kí ló fẹ́ tó dé Port Harcourt? Lizzy, kí ló fẹ́ tó dé Port Harcourt? Ayé ẹ bàjẹ́, irọ́ pa ẹ kú sórí ṣọ́ọ̀bù ẹ. Olókìpé mi ò sí nílé, ó yẹ kí n máa ṣe àwọn body description ní ṣọ́ọ̀bù ẹ, kí n máa fà àwọn fọ́tò fáwọn ṣọ́ọ̀bù ẹ̀yin tábà láǹfààní àti wò. Ẹ ṣáà lọ sórí péèjì yẹn, máa rí, ẹ máa rí àwọn fọ́tò ṣọ́ọ̀bù Lizzy Anjorin, ẹ máa rí bí gbogbo ìgbésí ayé ẹ̀ ṣe rí. Empty ló wà, level zero, kò ní nǹkan kan mọ́. Ọlọ́run ti bá mi dójú tì í, Ọlọ́run ti bá mi gbé loudspeaker sí lẹ́nu, ó wá sọ di rédíò àsọ̀rọ̀mágbèsì, ó wá ń ṣe advert fáwọn colleague ẹ̀ tó sọ wípé wọ́n ò lówó tóun, wọ́n ò láṣọ, wọ́n ò nílé, wọ́n ò ní mọ́tò. Lizzy Anjorin wá bá wọn ṣe free advert. Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi, ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi. Ìwọ tó yẹ pé o ní kíláàsì jù wọ́n lọ, ó dẹ̀ ń sọ náà, ó ní pé wọ́n kì í ṣẹgbẹ́ ẹ, ó ní pé o ò bá wọn ṣe fíìmù mọ́, wọ́n ti fi fíìmù lẹ̀ fún wọn. Tó bá wá gbé advert wọn lọ síbi tó bá wọn kọ́ gbé advert wọn lọ, ó ṣe wá ká ẹ lára. Lizzy Anjorin, ó jó ẹ lára, ó já ẹ lára jẹ. Gbẹ́dọ̀ kẹwo, ó disgrace ẹ, ó yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ ẹ, ó dá ẹ láàmú, inú bí ẹ, ó ká ẹ lára, ó ti gbé bẹ́ẹ̀ mọ́ra, ó ti gbé mọ́ra. Ah, ọ̀rẹ́ mi ní Bíọ́dún, ah, àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ọ̀rẹ́ mi Bíọ́dún. Ìgbà yẹn náà, olórí burúkú, wọ́n pè sọ̀rọ̀ o, wọ́n pè sọ̀rọ̀ o. Amẹnu bí ẹnu àgé mọ́ṣáláṣí, ayọ̀ sínú ọ̀rọ̀ ọlọ́rọ̀. A máa sọ Bíọ́dún Òkèowó ni mo wá jà fún. This lover tó fi ọgbẹ́ bẹ́ẹ̀ fún Bíọ́dún Òkèowó, you shall not destroy our marriage. Ta ló pè ẹ́ sọ̀rọ̀? A máa jà fìjà bí àdínì. Ta ló pè ẹ́ sẹ́jọ́? Ta ló ní kó wá bá wọn jàjà wọn? Ṣẹbọlẹ́bí ẹ̀ ló wá jà fún? Àlọ́ lórí burúkú ni ẹ́, olórí burúkú. Owó ti kú wá so, owó ti kú wá so, wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di speaker ọ̀sán gangan. Lizzy Anjorin, olè ní ẹ́, olè, elébi. Àwọn àmọ̀pẹ̀ Ìyábọ̀ Òjó lólè ṣe ní pọ̀ mọ́ etí síwín. Lizzy, sórí latest achievement Queen Mother lẹ́nìí. Ah, ìwọ Ọlọ́run, mo mà dúpẹ́. Ìwọ Ọlọ́run, mo mà ṣe é. Ìwọ Ọlọ́run, mo mà dúpẹ́ tó bá mi fi ojú Lizzy Anjorin, bá mi fi gbolẹ̀. Ah, Ọlọ́run, o mójú Lizzy Anjorin, ó bá mi fi gbolẹ̀, ó fi gbolẹ̀, ó fi gbolẹ̀ gbogbo àwọn tó ń bú ní industry. Ah, ìwọ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ṣe rere, náà ṣe rere, náà ṣe rere. Ẹ bá mi gbójú ayọ̀ wo Fúnkẹ́ Akíndélé movie behind the scenes yẹn, over 2 billion. Lizzy Anjorin kò ní 200,000 lápò, ebi ti pákú. A máa wọ́n pàjẹ́ lójoojúmọ́ ni, a máa wọ́n pa bó ṣe ń wọ́n pàjẹ́ báyìí la máa wọ́n gúgúrú jẹ, gàrí náà gbẹ̀yìn. Ebi ti pa, inú ẹ̀ ti fẹ́lẹ́. Ah, ìwọ Ọlọ́run, ó ṣe. Ah, Tóyìn Aimakhu náà gbé fíìmù jáde, behind the scene Ọbaṣábí aunty. Ẹ bá mi wọ àwọn èèyàn tó wò. Tóyìn tó ti wà ní Canada. Ah, Tóyìn wà ní Canada báyìí. Lizzy Anjorin, ẹ bá mi mú passport. Ọlọ́run o, ẹ bá mi mú passport Lizzy Anjorin, ẹ bá mi ṣe pamọ́. Nàìjíríà ilé ògbà Lizzy Anjorin kò rí bí lọ. Nàìjíríà yìí ló máa jẹrà sí. Lagos to Ìbàdàn, Àbújá, Ìbàdàn to Àbújá. Ah, ìwọ Ọlọ́run ò ṣe, ìwọ Ọlọ́run ò ṣe. Lizzy Anjorin kò tẹ̀ta àwọn sweater tó ti rà ní 1996 tó ti travel last, àwọn scarf tó ti rà ní 1996 tó ti travel last, ó wá ń wọ̀, ó wá ń wọ̀, ó wá ń wọ̀. Ó wá mú gbogbo àwọn olórí burúkú ilẹ̀ tó ń tà, àwọn ilẹ̀ fake tí ò ní sí ọ̀fọ̀, tí ò ní nǹkan kan, ó wá ń san wọ́n lórúkọ ìlú òyìnbó. Ó wá súnmọ́ ọmọ olórí burúkú tó bí tó yẹ pé ikú máa pàdánù, ó mú yàn sọ ní Florida ikú. Ó wá mú àwọn ilẹ̀, ó wá ń sọ àwọn ilẹ̀ ní Florida, ó ń sọ àwọn ilẹ̀ ní California. Ah, ìwọ Ọlọ́run ò ṣe. Ojú àlá Lizzy Anjorin ti ń lọ sílùú òyìnbó, ojú àlá Lizzy Anjorin ti ń lọ sílùú òyìnbó. Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe. Ah, Lizzy Anjorin ó ṣẹ̀sìn. Ìwọ Ọlọ́run, bá mi tún wá wo Ìyábọ̀ Òjó. Ah, ní kí láti ẹ̀wà yìí, February la ṣì wà. Ìwọ Ọlọ́run, February, Ìyábọ̀ Òjó wọ́n sì fẹ́ ṣe another movie, another movie lẹ́yìn tá a ti ṣe Làbàkẹ́ Olódodo ní last year, tí gbogbo ẹ ti lọ, tá a ti mọ́wọ́ wálé, tá a ti tàtà dèrè ọjà, tá a ti pọwọ́ mọ́wọ́, tí pọ́ọ̀sì ti wú gọbọi, a tún ti fẹ́ ṣe another one. Ah, Return of Arinzo. Ah, ìwọ Ọlọ́run, níbi tá a tún wá ti ń ṣe àjọyọ̀ Return of Arinzo yìí, a tún wá gbé contract ńlá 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 lé Ìyábọ̀ Òjó lọ́wọ́.
Federal Airport Authority. Hey! Ìwọ Ọlọ́run wá kó bí Lizzy Anjorin ṣe máa travel kúrò Nàìjíríà báyìí. Ah! Hey! Ìyábọ̀ ti di ambassador fún airport. Ambassador Ìyábọ̀ Òjó ó ti di ambassador fún airport. That is to say wípé gbogbo àwọn air hostess yẹn, gbogbo àwọn tó máa ń wà ní security yẹn, ah, wọ́n ti máa mọ̀ Ìyábọ̀ Òjó tó bá fi lè rí pẹ́ bẹ́ẹ̀ ẹsẹ̀ Lizzy Anjorin ní airport báyìí. Ah! Hey, hey! Tó bá fi lè rí pẹ́ bẹ́ẹ̀ ẹsẹ̀ Lizzy Anjorin ní airport báyìí, ikú pa, ikú pa Lizzy Anjorin, kò lè rí ibi lọ. Àwa máa yí, ah, àsìkò tí Lizzy Anjorin máa lára àwọn scarf rí, àsìkò tí Lizzy Anjorin máa lára àwọn scarf rí, ọ̀tọ̀ bá àwọn tó ń lé onítọ̀bánì nìkan bàtọ́ nílò ní nìkan ọ̀bùn, torí pé kí ni, báwo ló yẹ fẹ́ kúrò ní airport tí Ìyábọ̀ Òjó ti dà ambassador? Báwo ni Lizzy Anjorin ṣe fẹ́ travel ní airport Lizzy Anjorin ti dà ambassador? Níbo ló fẹ́ gbà kọjá? Níbo ló fẹ́ gbà kọjá tí wọ́n ní record ẹsẹ̀ gbígbẹ Lizzy Anjorin? Ah! Ìwọ Ọlọ́run, bá mi ṣe, ó bá mi ṣe, ó bá mi ṣe. Ah! Pàṣán ìpọ̀, pàṣán ìpọ̀. Tẹ́ bá ti tó bá ti ń ṣépè kíkan kíkan, tẹ́ bá ti ń ṣépè kíkan kíkan, tí kò rántí fi black paint, tí kò rántí fi black paint fi gbáwájú orí ẹ̀ tó ti gbánú, tí òròjú ráyè fi filter bora, tó wá mú àkísà tó wọ̀n yẹn láṣọ, tó bá ti ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, kẹ́ mọ̀ wípé bullet ti ń ba Lizzy Anjorin, ọ̀ṣọ́ ti ń ṣán látàrí, ọ̀ṣọ́ ti ń ṣán látàrí. Ah! Ìwọ Ọlọ́run, ó ṣé, ó ṣé, ó ṣé. Ah! Ìwọ Ọlọ́run mi o, ẹ̀sìn yìí wá pọ̀ tó, bá mi yí iná kún. Ọlọ́run, bá mi yí iná kún ẹ̀sìn. Ọlọ́run, ẹ̀sìn yìí ò tí ì pọ̀ tó, 10% ló ṣì wà. Ìwọ Ọlọ́run, a ṣe lọ sí 100. Bá mi yí iná kún. Ọlọ́run, bá mi yí iná kún ẹ̀sìn yìí. Ìwọ Ọlọ́run, mo jẹ́rìí ẹ̀. Party kò jẹ́ ṣe birthday lọ́dún yìí, kò jẹ́ ṣe birthday lọ́dún yìí, kọ́ má lè sọ congratulations fún Lizzy Anjorin for the past 6 years tó tọ̀ lórí social media, tó ti ń jà, tó ń jà fẹ̀bí, tó ń jà fara, àtàwọn tó pè sọ̀rọ̀, àtàwọn tí wọ́n pè sọ̀rọ̀, àtọ̀rọ̀ family oní family tí ó kàn ó máa mẹ́sẹ̀ gbígbẹ bí ẹsẹ̀ antelope yẹn, á máa gbé sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ìwọ Ọlọ́run, no single congratulation. Naira Marley ó ṣọ̀nù ẹ̀ ni, Sam Larry ó ṣọ̀nù ẹ̀ ni, VDM, VDM, you stand by me pẹ̀lú òyìnbó orí burúkú. VDM, you stand by me ni. When I went to Idumota to steal, it was only VDM that stand by me. It was only VDM. Bó ṣe pe VDM tó pe VDM tó pe VDM tó, ah, ignore button ni wọ́n bá mi ignore ẹ̀ dànù, wọ́n bá mi ignore Lizzy Anjorin dànù. Kò sí anybody tó wá súnmọ́, kò sí anybody tó wá súnmọ́ Lizzy Anjorin. Ó wá dá wa, ó wá ń mì jólójólójóló, ẹ̀mí ti fẹ́ pin. Ìwọ Ọlọ́run, ìkọlà ló bá dé. Òun náà sọ láàárọ̀ yìí, ó sọ lára ń kàn wọ́n àkókò easy, kò easy. Pàṣán lọ́sùn, pàṣán lọ́sìn, kórúkọ ọmọ èèyàn bàjẹ́, kórúkọ ọmọ èèyàn bàjẹ́ ní gbogbo àgbáyé. Kó yẹ pé kó lọ sórí comment section báyìí, eré máa ní ṣe comment káàkiri, kó yẹ pé gbogbo comment báyìí, orí burúkú ọ̀rọ̀ máa sọ sí Lizzy Anjorin. Ah, ìwọ Ọlọ́run, ah, ẹ̀sìn yìí ò tí ì pọ̀ tó, bá mi yí sókè sí i, bá mi yí sókè sí i. Ìwọ Ọlọ́run, yí sókè sí i. Ah, Lizzy Anjorin ó ṣẹlẹ́yà. Èní yìí kò lè kúrò ní history. Today will be dedicated to Ọmọọba Lámìdí Adéyẹmí. Ó bọ́ta pẹ̀lú full chest ẹ̀, ó tag gbogbo àwọn orúkọ àwọn ẹ̀gbọ́n ẹ̀, because àwọn yẹn wọ́n lè má máa bá Lizzy Anjorin exchange ọ̀rọ̀, wọ́n lè má bá ṣe banter, torí pé kí ni, ó wẹ́ ó kéré sí wọn. Side chick bàbá wọn, bàbá wọn ti dó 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 dó, wọ́n dó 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 láàfin. Àmọ́ parọ́, my godfather, my godfather, my godfather. Àṣọbó Aláàfin of Ọ̀yọ́ ni, àṣọbó Aláàfin of Ọ̀yọ́ ni. Wọ́n ti dó ayé ẹ̀ bàjẹ́, òbó ti dápọ̀ wọn fúnra wọ́n ti yọ womb ẹ̀ lé lọ́wọ́, òun ni kò ṣe rọ́mọ bí. Wọ́n ti fi womb ẹ̀ ṣe ètùtù láàfin. Olórí burúkú ọmọ. Today is ààfin ọmọọba Adéyẹ, ọmọ Adéyẹyè kọ́, ọmọọba, kí lórúkọ olúba, kí lórúkọ Aláàfin náà, Aláàfin Àmídé ẹ̀hẹ́n. Today is Ọmọọba Adéyẹmí's day. Ah, Lizzy Anjorin ó ṣẹlẹ́yà. Bẹ́ẹ̀ làwọn ọmọ Aláàfin náà ń lo Aláàfin gbàmọ́ Lizzy Anjorin lọ́wọ́, náà ń lọ gbàmọ́ Lizzy Anjorin lọ́wọ́. Fi bàbá wa lẹ́ẹ̀lẹ́, fi bàbá wa lẹ́ẹ̀lẹ́, ló ń bàbá ń bàbá ló ṣàròrò mọ́ra, ló ń bàbá ń bàbá ló ń ràn mọ́ra. Aláàfin is my father, Aláàfin is my godfather. Ẹ̀ ń bá náà, ah, wọ́n lọ́rùn ẹ̀sìn ìpọ̀. Lizzy Anjorin, ṣó ní bàbá tiẹ̀ ní? Ó ẹ̀ṣẹ̀ fi hàn wá wípé ọmọ àlè ni ẹ́. Ó ẹ̀ fi hàn wá wípé akókọjú fẹ́lí ọmọ àlè pátápátá ni ẹ́. Ṣùgbọ́n bàbá tiẹ̀ ń kọ́? Lizzy, where is your father? Where is your father? Lizzy Anjorin, ṣó jábọ́ látọ̀run ni? Bàbá ẹ̀ ń kọ́? Ṣó ò ní bàbá láyé ni? Ṣé ò ní bàbá nígbèésí ayé ẹ ni? Ṣé ìyá abájọ náà tí ìyá ọkùnrin jẹ Lizzy?
Ìyá ọkùnrin jẹ Lizzy. Òun ló ṣe mú bàbá ń bàbá ìyẹn Làtí olè jígólò, bàbá ń bàbá, bàbá tó ní 11 11 children. Ó mú yẹn náà, ó ro mọ́ skirt. Olè àǹjọ̀nú ajíbàbọ̀ ń bàbá gbé. Lizzy Anjorin ajíbàbọ̀ ń bàbá gbé. Làtí jígólò, bàbá àwọn ọmọ 11, Lizzy Anjorin ó jí gbé. Aláàfin of Ọ̀yọ́ tí wọn ò mọ̀ rí, kò ń ṣọmọ Ọ̀yọ́ o, ẹgbà wá o, Ègùn ni o, Ègùn ló ti wá o, kò ń ṣọmọ Èkó o, Ègùn ló ti wá o. Ó fẹ́ lọ jí bàbá bàbá lọ́yọ̀ọ́, ó lè wọ́n lé pati ẹni, wọ́n gbá ẹsẹ̀ ẹ̀ dànù. Wọ́n sọ fún pé Lizzy Anjorin, wọ́n ní kó má ridicule orúkọ family wọn. Because why? You are a stain. You are disgusting. Kò sí anybody tó wà in their correct senses tó máa fẹ́ have anything to do with you. You stink. Àwọn ọ̀wọ́ olórí burúkú tó ń tẹ̀lé ẹ káàkiri yẹn, àwọn tó yẹ wípé ebi ń pa wọ́n, àwọn tálákàmánìà, àwọn tí ṣàìṣàn olórí burúkú tó kó jáde yẹn, tó kó rọra, tó ń jọ lójú, àwọn náà èlé ẹ. And guess what? Guess what? Most of them want to see you destroyed. Àwọn tó ti ṣẹ̀ ní ayé àtijọ́, tó ti ṣẹ̀ sẹ́yìn sẹ́yìn, wọ́n wá kó sínú fake profile, wọ́n wá ń bá ìgbésí ayé ẹ jẹ́, wọ́n wá ń bá ìgbésí ayé ẹ jẹ́, wọ́n wá nǹkan tó yẹ wípé ẹni tó bá yẹ pé orí ẹ̀ pé, tó normal, tí brain ẹ̀ wà tó ń function properly, ó máa rí wípé you are so absurd. Lizzy, your reasoning is so absurd. The way you explain is so absurd. The way you lie is ridiculous. Lizzy Anjorin, you are a liar. Ah, ó pa irọ́ kú, irọ́ pa ẹ́ kú, irọ́ ló ẹ nífun papọ̀, irọ́ ló ẹ nífun jẹ, irọ́ balẹ̀ ayé ẹ jẹ́. And look at you. You are, in fact, you are dirty. Look at you. Oh, dirty. Oh, ah, mi ò lè gbà ẹ́ as housemaid. Like, you're so dirty. Look at your skin. Look at your skin. Look at your face. Look at your face. Look at your lips. Look at your eyes. Wọ́n orí ẹ. Ìfà gbogbo ọwọ́ ẹ kìkì iṣan. Ṣé ò ń ja boxing ni? Ṣé o máa ń lu làtí ni? Lizzy, ṣé wọ́n ti làtí máa ń ja mortal kombat nínú ilé ni? Kí ló fọṣọ lọ́wọ́ gbogbo ọmọbìnrin tó wá pọ̀ tó yìí? Iṣan ara ẹ pọ̀, ṣòro ń jẹjẹ ní òwá máa mọ́mí. Òwá gbé kọfí lẹ̀. Olórí burúkú àwọn ṣe kárí mi ló máa gún ẹ lọ sọ́run àrèmábọ̀. Àwọn tí ò sì tó bá mú lórí kí ní wọ́n máa sọ. Jẹ́ bá mi po hot water. Òwá mọ́mí gidi sára. Lizzy Anjorin wá lọ́ mọ́mí. Iṣan ìpọ̀ o. Underlying illness ń bá ìjà o. Lizzy Anjorin wọ́n gọ́gọ́gọ́gọ́ ló ní certificate wèrè lọ́wọ́. Wèrè ni ẹ́. Ayé ẹ ti bàjẹ́. Anyway, today is not for you. Mo ń lọ síbi tèmi ń lọ. Mo kàn ní kí n kàn wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́, kó wá fi ẹ́ ṣe lẹ́yà ni. Olórí burúkú, òkú. Òkú ayé. Òkú ayé. Olè. Jàgùdà. Bí ká máa jí nǹkan yìí náà ni. Bí ká máa jí nǹkan yìí náà ni. Bí ká máa jí nǹkan yìí náà ni. Ojú kòkòrò pa mí kú. Ká rí nǹkan oní nǹkan ká mú un. Olè. Òpònú ọmọ òṣì. Ó máa ṣàlàyé ṣe lẹ́yà kú ni Lizzy. Ó máa ṣàlàyé ṣe lẹ́yà kú ni. Olórí burúkú àlàyé yìí ni. Ọlọ́mọ ẹ̀ka rógun repetition láti ọdún yìí. Kí wọ́n máa sọ the same thing. The same freaking fucking thing for the past 6 years. The same thing yìí ni. The same ọ̀rọ̀ yìí ni. Ọ̀rọ̀ tí ò lórí, tí ò ní ìdí, ọ̀rọ̀ burúkú tí ò ṣe é gbọ́ nígboro ẹnu. Ọ̀rọ̀ jákujáku. Nítorí pé tó bá busy. Lizzy Anjorin ò busy now. Lizzy Anjorin, you are not busy. Iṣẹ́ ò ka ẹ lára. Àwọn léèsì tó kó rọra níjẹta tó ń polówó. Àwọn léèsì yẹn, àwọn léèsì ayé àtijọ́. Àwọn léèsì tá ayé ti kọ̀yìn sí. Léèsì tí wọ́n wọ̀ mọ́. Àwọn aṣọ old school àpẹ tó máa fi ń ṣe fíìmù abúlé. Lizzy, òun ló kó sí. Ayé ẹ bàjẹ́, ó ṣẹlẹ́yà, ó di alákìísà. Ó di alákìísà. Àkísà pa ẹ́ kú. Gbogbo aṣọ ẹ̀ ò ju márùn-ún lọ, Lizzy. Kó dẹ̀ tó bẹ̀rẹ̀ fracas yìí, aṣọ ẹ̀ dẹ̀ pọ̀ o, tó máa máa yọra. Tó máa máa yọra. Tó máa máa wọ glasses upon glasses, different different colour. Blue tó kó sójú ìbáyà wà nígbàdùn báyìí. Àwọ̀ rẹ balùwẹ̀ ni, àwọ̀ rẹ bedroom ni, àwọ̀ lásùn ni, arógo lọ́wọ́ Lizzy Anjorin àti glasses yìí. Àwọ̀ lásùn ni, kò sún ní pàrọ̀, ẹ máa wò ó. Ẹ máa wò ó.
Ó máa wọ̀ ṣúlẹ̀ gbogbo gbogbo ọdún ló máa fi wọ̀. Olòṣì alákìísà, alákìísà òfò, ọmọ àlè jákujàku, ajíbàbọ̀ ń bàbá gbé, olè, olè, aláṣẹ́wó, aṣẹ́wó ààfin, side chick aláàfin, olè, prostitute bastard, olóṣó olódò original, olóṣó olódò original. Ibi tó kalára dé ló ṣàǹsọ àwọn òyìnbó yẹn lẹ́nìí. Gbogbo òbọ̀ rí kò lórí kò nídìí. Àwọn ìbọn ló ń rèbọn lùbọn, ló ń rèbọn lùbọn. Olùṣe ọmọ òfò, ẹlẹ́sìn àgbáyé, ó ṣẹ̀sìn ju, ó ṣe ẹ̀sìn ju òun. Mi ò sí ẹni tó ṣẹ̀sìn tó Lizzy Anjorin ní ìgbésí ayé mi yìí, ní gbogbo ayé tá a wà yìí, past, present. Lizzy Anjorin ó ṣẹ̀sìn, ó ṣe ẹ̀sìn, ayé ẹ̀ bàjẹ́, ayé ẹ̀ bàjẹ́. Olórí bú tó gbé sílé náà, ìyẹn ó lè ẹ̀ ń wáyé wá jẹun. Ẹ̀ ń tẹ́ pé ebi ló ń pa mọ́nàmọ́ná kú, ebi ti pa làtí kú, ebi ti pa kú, ebi pa làtí. Kò lè sọ fún ẹ wípé ìyàwó mi o, wèrè tó ṣe yìí ti wá tó gẹ́. Láti 1996 ló ti ń ṣe wèrè yìí, no solution. Bẹ́ẹ̀ làṣọ ń pọ́n mọ́ ẹ lára, ló ń dá lákìsà náà, ń lé ẹ káàkiri everywhere, wọ́n ń lé ẹ ṣún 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 like bad habit. Kò síbi tó lọ báyìí, wọ́n máa lé ẹ ń bẹ̀ ni. Ṣèbí ọjọ́ kìíní àná tó ń ṣe chat nínú mọ́tò, tó ń sọ fáwọn olórí burúkú followers yẹ, "My people, I'm going fully, fully, fully. I'm moving fully, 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 fully back to Lagos." Ṣe mọ̀ pé case mo wá ṣe l'Àbújá yẹn, mo rò pé máa take so many years ní. Olórí burúkú kò rówó ṣọ́ọ̀bù san ni o. Kò rówó ṣọ́ọ̀bù san ni o. Màámi sọ fún wa wípé wọ́n ti lè kúrò l'Àbújá. Ibi billboard ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n kọ́ yọ gbogbo lórí burúkú billboard, wọ́n kọ́ yọ orúkọ ẹ̀ kúrò ńbẹ̀. Kò rówó billboard san. Níbo ló ti fẹ́ rówó? Níbo ló ti fẹ́ rówó? Ó wá nígbà tí ẹnu ti wá kùn, tẹnu ti wá kùn tán sìn, ó wá ń sọ, mi ò ní pé mi ò ní lọ sí Àbújá, ṣọ́ọ̀bù wà l'Àbújá, mi ò mo kàn let go, mo let go property. Property wèrè wo ló ní l'Àbújá, Lizzy Anjorin? Property wèrè wo ló ní l'Àbújá? Kò tó ẹgbẹ́ l'Àbújá tó ń wọ l'Àbújá, abẹ́ staircase nínú ṣọ́ọ̀bù ló máa ń sún tó máa ń ná ẹni mọ́lá alẹ́ gbaragada. Níbo ló ń gbé l'Àbújá tó ní property? Olè, olè, ọmọ òfò. Ẹ̀yin tèmi, ó dàbọ̀ jàre, àmàrẹ́ra mo tún pẹ́.
Ẹ̀yin mọ́ bèbí tí bá sọ wípé aṣọ wà, ẹ trust me, I have it. Àwọn aṣọ tọkùnrin tóbìnrin lóríṣiríṣi. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tí ẹ bá ti lè rajà lọ́wọ́ mi tó jẹ́ pé US dollar lẹ fi sanwó fún mi, ẹ ní sanwó shipping. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ṣé mọ̀ pé owó ti Canada ó kéré? Tí ẹ bá ti fi Canadian dollar sanwó fún mi, ẹ̀yin lẹ máa ship ọjà yín fúnra yín o. Fúnra yín lẹ máa sanwó shipping o. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ wá ní Lady K, Canada ló wà ní, Canadian dollar ni máa fi sanwó fún ẹ. Tẹ́ bá ti lè fún mi ní ìṣirò Canadian dollar, ẹ̀yin lẹ máa sanwó shipping o. Ẹ̀yin lẹ máa sanwó shipping o. Mi ò kí ń ṣe báyìí báyìí pẹ̀lú business mi. Àwọn tó bá mi rajà, wọ́n mọ̀ mí, tí wọ́n sì lè fọwọ́ mi sọ̀yà wípé ẹ̀ ẹ̀ nítorí paramọ́lẹ̀ Lady K kọ̀rọ̀ wọ̀ sí. Paramọ́lẹ̀ mi ṣe kí ni mo pè ó kọ ọ̀rọ̀ ìwọ̀sí. So fún ìdí èyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá patronize mi, wá bá mi ra ohun tí mò ń tà. Bákan náà, mo ní àwọn fìlà tó fine. Irun mi ò jẹ́ kí n lè máa dé àwọn fìlà yẹn ní àsìkò yìí sí, torí ẹrù yẹn pọ̀ nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Gbogbo èyí tí ẹ bá nídìí àwọn fìlà lóríṣiríṣi, bóyá mo dẹ̀ ṣì máa bundle gbogbo ọwọ́ ọrùn mi, má lè máa fi dé fìlà, máa fi display dẹ̀. Ẹ̀hẹ́, mo láwọn fìlà tó jẹ́ pé bí mo ṣe rí gan, mo lè dé tó dẹ̀ máa ṣe rẹ́gí, tó máa ṣe rẹ́gí. Irú àwọn fìlà bẹ́ẹ̀ wáyé. Tẹ́ bá wò pé à ẹ ṣerú ẹ nílé dé fìlà, ẹ gbàgbé. Tẹ́ bá ti bundle ọwọ́ ọrùn yín, tẹ́ ti sanwó ẹ̀ di donut, ẹ kó sínú fìlà tó dẹ̀ máa tún wá fine, tó máa gbá ski, tó máa mú yes. Mo láwọn fìlà lóríṣiríṣi. Mo láwọn fìlà tẹ́ lè lò lásìkò tútù yìí. Tí òtútù bá tún kásẹ̀ ńlẹ̀, ẹ tún lo fìlà yìí. Tẹ́ bá wọ native, ẹ fi lò. Tẹ́ bá lo English, ẹ fi lò. Bákan náà, àwọn oúnjẹ tó ṣara lóore gidi ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní store Lady K. Gbogbo lòwò, anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo àwọn oúnjẹ ilẹ̀ wa ó wà ní Lady K African Store, títí dórí iṣu. Iṣu ó wà, bread agége ó wà ní Lady K African Store, àwọn chips ó wà ní Lady K African Store, àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi àti edé ńláńlá bọ̀gìdìbọ̀gìdì, edé yíyọ ó wà ní Lady K African Store. Àwọn ẹran màálù, ẹran ògúnfe aláwọ̀ ṣùṣù, ẹran gidi, kì í ṣàwọn ẹran gbẹ́gbẹ́ o.
Tí bá sọkọ̀ fún yẹn, trust me, àwọn tó ń rẹ ẹran lọ́wọ́ mi ní Canada tó kọ́ máa ní àlẹ́ ní kẹjẹ́ kìfẹ́ ọkọ̀ ra díẹ̀ kí wo bó ṣe rí. Mo fi àsìkò yìí sọ fún yín pé wọ́n tún padà wá, wọ́n tún bá mi rà sí gbangba. Ta ni mo ti ń sọ yìí? Wọ́n tún bá mi rà because ẹran tó da ni mò ń tà. Mi ò ta ẹran gbẹ̀ẹ́gbẹ̀, ẹran tí ò gbádùn, ẹran já túkẹ́túkẹ́ àbí ẹran agric, no. Àwọn ẹran màálù tó gbó dáadáa, tinú ẹran lóríṣiríṣi, ó wà ní Lady K African Store àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹran ògúfe náà ó wà ní Lady K African Store, àti tinú ẹran ògúfe ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn turkey ó wà. Àwọn tó ń béèrè fún carton carton turkey, lágbára Ọlọ́run ẹ̀ tí láìpẹ́ láì jìnnà àtúbẹ̀rẹ̀ sí ní ta pálípálí, because a lot of people máa ń pè, "Lady K, mo fẹ́ half carton of chicken. Lady K, mo fẹ́ this." Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà màá bẹ̀rẹ̀ sí ní half carton yẹn náà. Mo need àti get one more freezer tó tóbi dáadáa tá a máa fi load pálípálí turkey náà sí. Space wà tá a lè gbé sí. Kúdí ló sì ṣòjòrò. Ẹ wá bá mi rajà kí n lè rí kúdí fi gan. Ẹ ṣe ojú òní tìyí. Bó tilẹ̀ jẹ́ wípé latest news tó tún gbé kiri sí ọ́ lèmi kọ́ ni mo ní store, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́mọ 10, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́kọ mẹ́ta, mo gbà bẹ́ẹ̀. Kò sí òtẹ́ bú mi tí ò tẹ́ mi lọ́rùn. Ẹ ti lèmi kọ́ mo ní store, àbí èmi kọ́ mo ní, wọ́n fi mí síbẹ̀ ni. Ọlọ́wọ́ á dẹ̀ sọ mí dọ̀gà ẹ, ọlọ́wọ́ á sọ mí di CEO tó gbáàsì. So ẹ jọ̀ọ́, wá patronize mi, ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá dáadáa. Àbúrò àbáyàwó yẹn lẹ́nu pé àìwé la tún gbọ́ ìhun tèmi náà tún rí nìyẹn o. Ṣó orí burúkú tó tún ṣe kiri fún mi sí nìyẹn pé èmi kọ́ mo ní store, wọ́n fi mí síbẹ̀ ni. Mi ò dẹ̀ báyọ̀ jiyàn. Ẹ Bíbélì gan sọ, ó ní rẹ́rẹ́ sílẹ̀ kó wọ́n lọ́ọ́ gbé ẹ̀gà. Ìgbéga Ọlọ́run ni mò ń wá, kì í ṣe títí ẹ̀yin abatẹnijẹ́ gbogbo. So ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ẹ̀dì sọmọdù táyé ò ní já yín bọ́, ayé ò sì ní já àwọn ọmọ ológo yín bọ́. Ẹ wá patronize mi, wá bá mi rajà. Mo fẹ́ lẹ́dùnmáà ibẹ̀ yá. I need money, mo need kudi, owó, owó. Bákan náà, gbogbo àwọn kan tẹ́ lè fi ṣe irun yín, irú kíní tí mo kí láti pè tí mo fi ṣe irun mi sí store mi ni mo ti mú nǹkan mi, mò ń tà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ something like this, and it's very beautiful, kò dẹ̀ heavy, ó fúyẹ́. Ẹ wo bí ọwọ́ irun yẹn ṣe pọ̀ tó. Kí ẹ wá sọ pé gbogbo eléyìí báyìí ó fúyẹ́, kálá àwọn kíní mi ni ó máa ṣe kí ni ó máa wúwo. Ó dẹ̀ ní coils, coils wà lọ́wọ́ ẹ̀ gan. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun, àwọn something like this, àbẹ́yẹ òtẹ̀ wá tún wá fẹ́ àwọn tó ní coils, ẹ fẹ́, ẹ kàn fẹ́ àwọn normal expression, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Bákan náà, àwọn wig lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn human hair, àwọn braid, àwọn twist, oríṣiríṣi wig ó wà ní Lady K African Store. Bákan náà, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra tura soap, ẹ fẹ́ ra ọṣẹ dúdú oṣù, ẹ fẹ́ ra fix, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ wá tún fẹ́ ra àwọn jewelries ìgbàlódé, mo ní àwọn jewelries kan, ẹ̀yin ìyá mi, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwọn jewelries tẹ bá lò bá máa bòdì lọ́rùn yìí, ó kún Lady K African Store. Bákan náà, tẹ bá tún wá fẹ́ ra spiritual items, ìyẹn gangan ní bàbá. Ọdún tuntun la wà yìí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ohun tẹ́ tí ń fèsì láti ìgbà yìí, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ dira kọ́lọ́ba yìí fi òpin sí gbogbo ìṣòro yẹn. Àwọn nǹkan tẹ́ lè fi rọ́ ibi dànù, tẹ́ lè fi rébi dànù, tẹ́ lè fi attract ògo tuntun wọnú ayé yín, àwọn iṣẹ́ tó wà òkè dáadáa nípasẹ̀ àdúrà tó dẹ̀ ń jẹ́ bí idán, confirm work, ó wà ní Lady K African Store. Ọdún tuntun la wà yìí, ìbẹ̀rẹ̀ ọdún tuntun, ẹ wẹ òṣì dànù, ẹ wẹ promise and fail, ìjákulẹ̀, àwọn ìṣòro tẹ fèsì ní 2025 yẹn, ẹ wẹ̀ dànù ní early this year. Kẹ wá lo iṣẹ́ àánú, kẹ wá bẹ̀rẹ̀ sí ní rà àánú gbà, kí àánú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kọ́nà wá ṣí, kọ́nà ọ̀la. Anything spiritual items ẹ bá fẹ́, ẹ pè Lady K African Store. Bákan náà, tẹ bá fẹ́ ra oyin gidi, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra oògùn diabetes àjẹbídán, oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, ó wà ní Lady K African Store. Oògùn diabetes ó wà lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ̀lé introduce àwọn èèyàn sí mi, mo dúpẹ́ o, because ẹlòmíràn pè mí pé ẹjọ́ owó fún mi ní phone number yìí ni o, mo fẹ́ ra oògùn diabetes ní ṣó wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn tẹ́ ẹ̀ fún ní nọ́mbà mi àti ẹ̀yin tẹ́ ẹ̀ fún àwọn èèyàn ní nọ́mbà pé ọ̀dọ̀ Lady K mo ti ra aṣọ tẹ́rí lára mi yìí, àìbọ̀lẹ́ ti ra aṣọ yìí, ọ̀dọ̀ Lady K ní phone number ni. Mo fẹ́ fàdìsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé o. Àwọn ọmọ yóò ní nìkan ṣayé o. Gbogbo ẹ̀ ní mò ń rí ní agbára Ọlọ́run, ẹ̀yin náà dẹ̀ máa rí ìyanu Ọlọ́run nínú ayé yín. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, diabetes kì í ṣe nǹkan tó dáa. Oògùn diabetes tó wà òkè tó confirm dáadáa, ó wà ní Lady K African Store. Oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa wà difficult fún yín láti lọ sí toilet, ẹ nídà àti dára yín láàmú mọ́, ẹ̀yẹ ṣáà lò kẹwàá wo bẹ́ẹ̀ ṣe máa lọ toilet wọ́ọ́rọ́wọ́. Gbogbo ẹ̀ wà ní Lady K African Store.
Èwo ló tún kù tá àti polówó? Gbogbo lòwò ṣá, ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Bó jẹ́ epo pupa, ẹ pè mí. Àwọn ẹja Thailand fish ńláńlá, bọ̀gìdì bọ̀gìdì, ẹja gbígbẹ, ó wà ní Lady K African Store. Díjà amárúgbó ta kébékébékébé. Ah, ṣé mo ní mọ́ nínú bíbá báyìí? Gbogbo ètò wà bíbá yìí, mo ti tà tán, àfi tí mo máa tún lọ mú wá nínú lọ. Díjà wà, bóyá kí n lọ mú wá kẹrin. Díjà tó confam. Ṣe rí díjà yẹn? Ah, ṣé kò sí kankan mọ́ bí? Ok, ó ti rẹ̀ yọ̀ kan. Ṣe rí díjà tẹ̀ wò yìí? Ṣe rí díjà yìí? Díjà tẹ̀ wò yìí, a sì ní nínú store lọ́wọ́, a ní nínú store. Kódà ó tún wà lójú ọ̀nà gan tó tún bọ̀ kọ́ lọ kó ṣọdé láyè. Ṣe rí díjà tẹ̀ wò yìí? Kò sí country tí mi ò lè send ẹ̀ wọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí country tí díjà yóò wọ̀, because ó wà òkè gan. Àwọn òyìnbó gan ṣe àyẹ̀wò lórí ẹ̀, wọ́n rí i pé yes, wọ́n rí lè ṣe náà ní Nàìjíríà. Nàìjíríà ṣe nǹkan, Nàìjíríà ṣe nǹkan. Ẹ gbọ́ mi, Nàìjíríà ṣe nǹkan. Wọ́n mọ̀ pé yes, díjà yìí confam. Ẹ mo rà, àwọn custom jẹ́ kó wọlé. Kò ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀. Any country, bàbá yìí send ẹ̀ sí, ó dẹ̀ wà papọ̀. Gbogbo níṣe ní ṣẹ́rí. Ó dá kéèyàn ní díjà ìdílé kẹ́ máa gbẹlúra. Ó ń ṣiṣẹ́ fún egungun, ó ń ṣiṣẹ́ fún fat, ó ń ṣiṣẹ́ fún kí ló ti pè, cholesterol, ó ń ṣiṣẹ́ fún period, ó ń ṣiṣẹ́ so many things ló ń ṣiṣẹ́ fún. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò, ẹ rí wípé confam. Bí mo ṣe sọ bẹ́ẹ̀ lẹ ṣe bàbá díjà tẹ̀ wò yìí. Mo fẹ́ Elédùmarè bẹ̀ yín, tẹ́yìn ò bá tiẹ̀ nìyà kankan, ẹ bá mi share fún àwọn èèyàn láti bẹ̀ lọ, àwọn tó nílò nǹkan wọ̀nyí tí nǹkan ṣe lágọ̀ọ́ ara. Ẹ lò bí àṣọ pé àti rajà online ó ba òun lẹ́rù. Èmi lórúkọ, ẹ wá bá mi rajà, kò sí kankan tó máa ṣe owó yín. Nǹkan tẹ bá order, òun lẹ máa gbà. That is me. Mo lórúkọ mi ìdẹ́ni jẹ́ kó bàjẹ́ káwọn dúpẹ́ má fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́mọdé ayẹyẹ mi lẹ̀ fàyè ṣe. So anything tẹ bá fẹ́ rà, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ wàá ní nǹkan rà, ẹ bá mi share. Bí tẹ bá share sí, from there, àwọn tó nílò something like this wọ́n á rí, wọ́n á lè rà. Ojú òní tiwa o. Odùduwà Nation, ẹ bá mi kọ ìparí ẹ, ẹ bá mi kọ sí comment section, kẹ́ ẹ bá mi subscribe, kẹ́ bá mi tẹ notification bell yìí. Ní agbára Ọlọ́run, ayọ̀ ló máa jẹ́ ti gbogbo wa. Ó dàbọ̀.